Ó wá ku èmi. Day two ni wọ́n tó ya scene mi. Ní day two ní production yẹn o. Scene tí mo ti ń kà sórí, gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ ìtàn Ẹfúnṣetán Aníwúrà, ṣé wọn pé bí kan tó máa sọ wípé Àwẹ̀rọ á sọ fún Adétutù wípé, "Dákun bá mi gbé." Adétutù á sọ fún Àwẹ̀rọ pé, "Dákun bá mi gbómi ọ̀dọ̀ rẹ̀ hàn, ata yìí lé pọ̀, ó ṣòro ó lọ." Lines tí mo ti kà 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 kà, tó yẹ pé òun náà tún fi ń ṣe audition fún wa. Ìró pé bí wọ́n ṣe pe action fún mi báyìí, ó bá fò lọ lágbárí mi. Mi ì bá lè sọ mọ́, mo ṣáà ń sọ kátàkátà bí tí kì í ṣe ní pé kán pa kámẹ́rà, kán tẹ̀ ṣe dúró náà pé kí n lọ relax ara mi. Ìyá tó ti máa ń ṣerú yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, màmá wa Ayọ̀ní Ògúnṣọlá, màmá yẹn bá wa bá mo bá face mi, "Tóyọ̀sí, o lè ṣe, ó sì mọ̀ ṣe ní lágbára Ọlọ́run, ó yá lanu rẹ." Bí mo ṣe lanu báyìí, wọ́n kàn ní pé máa ṣe, èmi ni mo nírò. Àwọn náà wá padà ṣe Àwẹ̀rò. Wọ́n ṣe pé kámẹ́rà, wọ́n ṣe sọ pé kí n máa ṣe mo ṣe, "Dákun bá mi gbómi ọ̀dọ̀ rẹ o, Àwẹ̀rò, ata yìí lè pọ̀, ó ṣòro lọ." Mo ṣáà ṣe, inú everybody dùn. Orin kan wà ń bẹ̀, ó pẹ̀lú nǹkan tí mo fi win audition yẹn o. Kì í ṣe pé mi ni mo perfect ju o. Mo ṣáà kọ orin yẹn, inú wọn tẹ̀ mú wá lọ́bì kankan. Wọ́n ti sọ ọwọ́ mi mọ́bì kan ibi tí Ẹfúnṣetán Aníwúrà ti discover yìí pé mo lóyún fún Ìtàwé yẹn, character Adétutù. Orin yẹn lọ báyìí. Yéé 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 kí.
Àbí kí lẹ ti wí, ìyá o, ìyá o, ẹ yé jọ̀wọ́ o, ẹ foríjì mí o, n ò ní ṣerú ẹ̀ mọ́ o. Yé ikú oró o, ikú oró, ikú ìyà, ikú ẹ̀sín, ikú abẹ́ni lórí. Mo mà rí bí ní tèmi náà. Yé ikú oró o, orí mi burú o. Yé ikú oró o, ikú oró, ikú ìyà, ikú ẹ̀sín, ikú abẹ́ni lórí.
Wá ní character kan tí mo like jù ń bẹ̀, ah, character ibi tí Ìtàwòye tí wọ́n ti wá bá mi, tí wọ́n kọ́ fi ń spin mi, wọ́n ń toast mi ń gbà yẹn.
Mo ti dá.
Bí a ṣe bẹ̀rẹ̀ ìfẹ́ wa nìyẹn tó fi.